Lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Aláàjì Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ káalẹ́ o, ẹ kú àbójúbà. Finally, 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 People's Opinion ó tún ti dé o. People's Opinion, èrò ọkàn ẹ̀yin èèyàn tẹ́ ẹ fi ránṣẹ́ sí wa. Fáfàní ẹ̀yin tó yẹ pé bóyá orí YouTube lẹ ti ń gbọ́ mi, mo sọ̀rọ̀ kan lẹ́yìn yín lẹ́ẹ̀kan, ṣùgbọ́n tí mo ní mi ní jẹ́ kẹ́ ẹ gbọ́. Àmọ́ gbígbọ́ tẹ́ tó máa gbọ́ náà, èmi náà mo tó máa ṣòwò fún yẹn fún yín padà. Mo ní àwọn voice note tẹ́ máa ń dá sí mi lọ́wọ́ yẹn, bígbà téèyàn dá owó àjọ sí yẹn lọ́wọ́ ni, owó àjọ tó jẹ́ pé o gbọ́dọ̀ ná, o dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó sọnù. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa, People's Opinion, níbi tó jẹ́ pé a mọ̀ọ́mọ̀ wá síbí láti wá jẹ́ iṣẹ́ tẹ̀yìn èèyàn rán wa ni o. Mo ti máa sọ pé ẹ̀yin QH Radio family fans, tàbí kí n sọ pé ẹ̀yin QH Radio family members, ẹ̀yin gangan lẹ́ni QH Radio. Àwa kàn jẹ́ bí agbẹnusọ fún yín lásán ni, spokesperson lásán la jẹ́ fún yín lórí ètò yìí. Ẹ̀yin fans gangan, ẹ̀yin lẹ́ni rédíò. So far so good. Ibo la bá ọ̀rọ̀ justice for Mohbad dé látìgbà tá a ti ń wá tó? Ẹnìkan tiẹ̀ sọ fún mi jọ́ kan, ó ní Quadri Hamzat, ṣe é mọ̀ pé nǹkan tí ò sọnù lè ń wá kiri ṣá? Mo ní kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀ pé nǹkan tí ò sọnù là ń wá kiri? Wọ́n láwọn mọ̀ọ́mọ̀ sọ ni, wọ́n nítorí pé ṣe la fi ọ̀tẹ̀ sílẹ̀ tá à ń pa làpálàpá. Mo ní kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí ló fà á gan tẹ́ fi sọ bẹ́ẹ̀, tẹ́ fi sọ bẹ́ẹ̀? Ah, wọ́n lọ́rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀ẹ́n, ọ̀rọ̀ tí wọ́n ló pọ̀ ń bẹ́ẹ̀ gangan òun ni màá wá já yín sígbà tí n bá padà dé. Voice note títí pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kó má bàa di pé ìpolówó ọjà òun ló máa dé wa lọ́wọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ìkànnù àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo ń sọ fún yín lójoojúmọ́, mo dẹ̀ ń sọ fún yín ní gbogbo ìgbà wípé iléeṣẹ́ alálàájì yìí, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé international ni wọ́n. Head office wọn, Canada ni wọ́n wà, wọ́n dẹ̀ ní branches káàkiri gbogbo Nàìjíríà. Kódà kò sí orílẹ̀-èdè tàbí country kan tẹ́ bá ń gbé, ẹ̀yẹn kan pé wọ́n, bóyá umrah ni tàbí hajj, anywhere in the world, ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá ń gbé, ẹ pè wọ́n. Nípa ti umrah December, mo sọ kinní kan fún ilé kan pé ó ti bá ìrọ̀rùn dé báyìí, nítorí pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, wọ́n ní celebrity kan jáde, wọ́n ló dẹ̀ sọ pé àwọn tó bá fẹ́ ṣe umrah December tàwa yìí, ìyẹn umrah December, wọ́n ní celebrity kan jáde, ó ló fẹ́ fi owó díẹ̀ díẹ̀ kún owó àwọn èèyàn tó fẹ́ lọ, bóyá tó yẹn ò pé tán lọ́wọ́ wọn. Ẹ tètè pé wọ́n báyìí kẹ́ ẹ jẹ́ kí a jọ ṣe umrah December yẹn. Ẹ ṣe umrah December pẹ̀lú Quadri Hamzat. Ẹ jẹ́ kí mi àti yín kájọ pàdé ní umura. Ẹ̀yin fáǹsì wa ní Saudi, ẹ kú múra lẹ̀ wa o, à ń bọ̀ láìpẹ́. Now, wọ́n wá ní ká sọ fún yín pé gbogbo ìwọ tó bá fẹ́ lọ sí umura December, tẹ́ fẹ́ kájọ wá bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba, àwọn èèyàn ti sanwó, àwọn kan sanwó lọ́wọ́. Ọjọ́ díẹ̀ tó tó wá ṣẹ́kù yìí, àyè ṣì wà fún gbogbo ẹni tó bá tó fẹ́ sanwó náà. Ẹ̀yin náà tètè máa pè wọ́n, ẹbí wọ́n lè rí pé lògàn lówó umura yẹn, kẹ́dẹ̀ bí wọ́n lè rí discount tí celebrity yẹn fẹ́ bá yín fi kún ìkan bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn fún ti umura December ni mo sọ yẹn o. Bákan náà, nípa ti hajj, wọ́n ní ká sọ fún yín pé January 5 òun ni registration hajj máa close. Ṣe pé less than one month ni January 5 tí wọ́n dẹ̀ ló máa close yẹn. Láti Saudi Arabia ni àṣẹ yẹn ti wá, kò ń ṣe iléeṣẹ́ Kiblatain ló sọ bẹ́ẹ̀. Wọ́n wá ní ká sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe hajj lọ́dún 2024, àtòkèrè lólójú jíjì tí máa mú ẹkọ sùn. Ẹ má jẹ́ kó dìgbà tí registration bá close tẹ́ ń lọ ń kó owó fún àwọn fake iléeṣẹ́ alálàájì tán kàn máa náwó yín. Ẹ wò mí, ẹ kàn máa pariwo lásán ni o, ẹ dẹ̀ máa pò yí police station lásán ni o. Ẹ tètè máa pè wọ́n léṣe Kiblatain, ẹ bí wọ́n lè rè èlò gan ní àjì 2024. January 5 ni wọ́n ní registration máa close láti Saudi ni, kò ń ṣe lọ́dọ̀ tiwọn o.
Ẹ bi wọ́n léèrè, kẹ́ ẹ tètè forúkọ yín sílẹ̀ pẹ̀lú wọn, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sanwó yín díẹ̀díẹ̀. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká wá bọ́ sínú agbami ètò gangan. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn ní iléeṣẹ́ Kiblatain. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè gangan, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, àwọn gangan náà máa gbé nọ́mbà yẹn gangan gangan. Òun ló lọ tààrà sí ọwọ́ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn, +1 780 680 2184. Bó ṣe jẹ́ gangan òun nìyẹn o. Tó ẹja gbéra tán, ká wọ orí agbami ètò gangan, ká tí bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè bàrí bó ṣe ń rí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Quadri Hamzat òun ló kọ́ mi. Apá bí ni mo ti máa bẹ̀rẹ̀ voice note títa lẹ́yìn. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣí lójú, ẹ máa bá mi fọkàn bábọ̀ bí a bá ṣe ń play ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Salam alaikum, sir. Salam alaikum, sir. Ẹ káalẹ́ sir, Alhaji. Alhaji, ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ kẹ́ bá mi play a voice note mi lórí People's Opinions ní alẹ́ yìí, sir. Ẹ mú kí gbogbo ọmọ Nàìjíríà o, nílé lóko, ní abroad and everywhere. Ẹ jọ̀ọ́, tá a bá ń sunkún, ẹ jẹ́ kí gbogbo wa máa ríran o, because ọ̀rọ̀ yìí ó sọ lọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́ ni. And tá a bá farabalẹ̀, we giving a lot of people to eat lórí ọ̀rọ̀ Mohbad. Irregardless, à ń fún àwọn èèyàn ní oúnjẹ jẹ, especially àwọn tó ń ta datas, à ń fún wọn ní oúnjẹ jẹ ni. And believe tèmi ni pé ẹ má tanra yín jẹ o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin tó ò bá rọrùn sùn, ẹ jẹ́ kí gbogbo wa máa lọ lo paracetamol àbí oògùn oorun, because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, mi ò mọ Mohbad rí from no Adam. Mi ò dẹ̀ ẹ̀, mo máa ń gbọ́ music ẹ̀ bọ̀, mo rò pé Naira Marley ni. And I appreciate every gbogbo Yorùbá nation lórí ọ̀rọ̀ yìí, even Igbo, Hausa, gbogbo wọn ló dìde fọmọdé. But kí ni a fẹ́ máa pajá lọ́bọ̀ fúnra wa sí? Kí ni gbogbo wa sùn sí ojú kan náà, ta kọrí sójú kan náà sí? Without DNA test, there's no justice for Mohbad. I repeat it. Without DNA test, there is no justice for Mohbad. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni. So ẹ má máa gbèsè yìí ìkà kan gbogbo ẹ̀yin Nigerians pé a nídìí DNA, ẹni tó pa Mohbad là wá. Tẹ́ ẹ̀ bá rí DNA, ẹni tó pa Mohbad ò lè jáde. Ẹ lè rẹ́ni tó pa Mohbad. Wọ́n ní pé ọká kì í jọkà, but ọ̀nà kọ́lọ́kọ́lọ́ ni ọká ló fi dénú ọkà. Mi ò mọ owó yẹn pa, ìforíjì mi.
Ànígbà míì, Olúwa máa ń fi òpè dààmú ọlọ́gbọ́n. Èmi ò sọ pé ọba Elégùṣì ló náwó ọmọ Wùnmí o, mi ì dé sọ pé ọba Elégùṣì kọ́. Àmọ́ tí DNA ò bá jáde, ẹ kó tọ̀rọ̀ mi lénìí, ẹ lè rí justice fún Mohbad ní ayé àti láéláé, àfi tí DNA bá jáde. Ọ̀rọ̀ yìí ti di eléèrà, tẹ bá gbé, ẹ máa padà jùlẹ̀ ni. Nígbà tẹ bá wà tired, everybody will keep quiet. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀rọ̀ ńlá rèé o. Mo lérò pé a jọ gbọ́ nǹkan tí àǹtí wa yẹn, tí sísá wa yẹn sọ. Wọ́n ní nígbà tí wọ́n fojú inú wo gbogbo ọ̀rọ̀ yẹn dáadáa ń tà wọ́n, wọ́n ní bá ṣe wò dáadáa, àwọn á rí i pé ẹni tó sọ pé òun wá àmì tó wà lára igbá òun tó sọnù, ṣe pé igbá ó dàbí igbá ẹnìkan tó sọnù. Ìgbà tí igbá yẹn sọnù, ẹni tó nígbá ó wá lòun wá àmì tó wà lára igbá yẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó bá rí igbá, ìgbà yẹn ló tó máa rí àmì tó kọ sí lára? Nǹkan tí sísítà wa sọ fún wa ń sìn ni wípé wọ́n ní lọ́dọ̀ àwọn, wọ́n ní ó dìgbà tí a bá rí igbá ká tó máa sọ̀rọ̀ àmì. Wọ́n ní tí ò bá ti sí igbá, kò sí bá a ṣe fẹ́ rámì. Wọ́n ní DNA, àwọn rí i pé kò lè, wọ́n ní tí ò bá ti sí DNA lọ́dọ̀ tàwọn, wọ́n ní ká gbàgbé justice. Ojú tán fi rí, ojú tán fi wò ó, òun làwọn sọ yẹn o. Tó ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ àwọn ilé tuntun wà lápá bí.
Quadri Hasan. Ẹ kálẹ́ sà. Mi mọ̀ bóyá people's opinion ti late nísìnyí torí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ Program yìí tẹ̀ ṣe nísìnyí ni.
Kò tí ì late. Kò tí ì late. Ó sì bá ó bá.
Pé ẹ̀ ń béèrè pé kí ni way forward.
Way forward, yes, àti béèrè lẹ́ẹ̀kan.
In my own opinion, mi bá ní tí àwọn abiyamọ Nàìjíríà, bí àwọn ìyàwó, àwọn obìnrin tó àwọn ọlọ́jà àtàwọn obìnrin tó bá jẹ́ abiyamọ rere ní Nàìjíríà, tó bá lè parapọ̀ kán dìde, kán lọ bá wa bá màmá wa Rẹ̀mílẹ́kún Tinubu, ibi tó ti lè bá, ibi tó ti lè rí wọn, bó ṣe ọ́fíìsì wọn ni, kán dẹ̀ tún lọ sí ọ̀dọ̀ màmá wa First Lady of Lagos State. Abiyamọ làwọn náà, àwọn náà bímọ. So àwọn ọ̀dẹ̀ lè sọ pé àwọn náà ò gbọ́ gbogbo rògbòdìyàn nípa Mohbad yìí. Táwọn abiyamọ Nàìjíríà tán bá parapọ̀, tán bá lọ bá àwọn ìyá wa méjèèjì yìí, kán bẹ̀ wọ́n pé kán jọ, kán bá wa dá sí i, kán bá wa wá ikú tó pa Mohbad. Lóòótọ́ la mọ̀ pé Mohbad ti kú, ṣùgbọ́n ikú tó kúrú wa lójú, a fẹ́ mọ nǹkan tó ṣekú pa á. Kán wo àwọn tí tó tẹ́ pé abẹ́ Mohbad yìí náà ti ń jẹ, bíra àwọn tó ń bá jó, àwọn tó ń bá lùlù, àwọn tó ń bá ṣe kámẹ́rà, gbogbo wọn abẹ́ ẹ̀ náà ti ń jẹ. Kán wo wàhálà tán ti da àwọn ọmọ yìí sí, àti kán tún wo àwọn tí wọ́n ti ń pa tẹ́ pé orin làwọn ọmọ yìí lọ́kọ, ṣùgbọ́n òkú ẹ̀ òkú wọn náà ń gbé wá fún màmá wọn. Kí Mohbad tó kú, ó ní ọ̀rẹ́ Mohbad tó ń pa náà tẹ́ pọ́n náà poison ọmọ yẹn ni, bí Dabliski àbí kankan náà pé boy yẹn. The boy was about maybe 21 to within 21 to 22 years náà pé boy yẹn. Ìyẹn náà kọ́ pa kó tó di pọ́n pa Mohbad. So àdẹ̀mú àwọn tán ti pa bẹ́ẹ̀ yẹn lábẹ́ aṣọ tá a mọ̀ kó kán bá wa wá ikú tó pa Mohbad, bóyá yẹn máa tú, ó máa jẹ́ kán stop wọ́n ṣe ń pa àwọn ọmọ upcoming musician yìí. Àwọn náà wá nǹkan tán máa jẹ, wọ́n wá bọ́n ṣe wọ́n wá láti tún ìgbésí ayé wọn ṣe ni, ṣùgbọ́n ikú náà fi ń pẹ́ náà fi ń lé wọn káàkiri.
So táwọn àwọn ìyá wa tó wà ní Nàìjíríà tó bá lè kóra wọn pọ̀, kán lọ bá àwọn màmá wa méjèèjì yìí, kán bẹ̀ wọ́n pé kán jọ, kán bá wa dìde sí ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni má pè wá lásìkò yìí so that.
So nǹkan ẹ opinion mi nìyẹn, ẹ ṣé.
Ok, ẹ ṣì gan ni mà. Mo lérò pé ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Irú ọkàn tí wọ́n àtọ́jú tó fi wò ó ni wọ́n gbé jáde yẹn. Wọ́n ní káwọn èèyàn lọ bá ìyàwó Sanwó-Olú, kán dẹ̀ lọ bá First Lady of Nigeria, distinguished Senator Olúrẹ̀mí Tinubu. Wọ́n ní kí àwọn ìyá ìyá, àwọn ìyá lọ́jà. Ìbéèrè ni pé àwọn ìyá mélòó ló ṣetán láti lọ? Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, support orí social media nìkan òun la máa ń rí. Tó bá ti di pé kó ní kálukú jáde síta one on one, kálukú àmọ́ àtàdé mẹ́yìn ni o. Ẹ jẹ́ agbára kàsídà ká tẹ̀síwájú láti apá bí.
Alhaji Quadri, ẹ káàsán o. Màá tún drop. Alhaji Quadri, ẹ káàsán o. Màá tún drop voice message eléyìí lénìí. Ṣé rí, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ò dẹ̀ ní ṣiṣẹ́ ṣe. Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́ ìyá àtẹ̀yìn àti gbogbo àwọn ìgbìmọ̀ yín. Mi fẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù. Ṣé rí gbogbo nǹkan tí àwọn èèyàn ń ṣe yìí, kí wọ́n rántí Ọlọ́run, wọ́n sì rántí ọjọ́ táwọn náà máa lọ sùn. Gbogbo àwọn blog tó sọra wọn di blogger lórí ikú Mohbad, èyí tó yẹ kó gbogbo wa fi dìde ká béèrè kí ló pa ọmọ yìí, ó wá di èpè tó ń di èébú. Kí wọ́n jọ, kí wọ́n lọ stop ẹ̀, kán jẹ́ ká mọ̀, kán jẹ́ ká gbọ́ justice for Mohbad. Then tí ọ̀rọ̀ ọba Elégùṣì, kì í ṣe ọba Elégùṣì. Ọlọ́run á dúró ti ọba Elégùṣì àti ìdílé ẹ̀, kó àwọn náà jọ kán ṣe needful. Ṣọ́mọ̀ yìí pé orúkọ wọn ti ń jáde lórí ọ̀rọ̀ Mohbad, torí ìgbà tí Mohbad kọ petition, ó sọ nínú petition ẹ̀ pé àwọn tó ń lu òun kiri, wọ́n sọ pé ọba Elégùṣì ló rán àwọn fún nǹkan tí wọ́n mọ̀ tóun ò mọ̀. Ẹ bá lọ wo petition yẹn dáadáa. So orúkọ ọba Elégùṣì ti ring bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Kó jọ kó wọ́n ṣe needful. Then ọ̀rọ̀ Prime Boy, káwọn ọlọ́pàá jọ kán fi Prime Boy sílẹ̀. Mi ì rò pé ọmọ yẹn lọ́wọ́ nínú ikú Mohbad. Kó má fìyà jẹ, kó má fi torí pé ó jẹ́ ọmọ tálíkà, ó jẹ́ ọmọ aláìní, kó má fi fìyà jẹ. Gbogbo ẹni tó bá dẹ̀ dúró ní ìdúró pé ẹjọ́ yìí kó má lórí, kó má nídìí, àwọn ní agbára, àwọn máa dàrú. Gbogbo àwa abiyamọ a ti panu wa pọ̀ pé gbogbo ẹni tó bá da ẹjọ́ yìí rú, irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ìran wọn láti ìran kìíní títí dé ìran kẹwàá. Generation tí wọn ò tí ì bí láyé nínú ìran wọn á kojú nǹkan tí Mohbad kojú yìí. Ẹ ṣé o.
Ẹ ṣeun ìyá wa. Ẹ rí i pé bí oníkálukú ṣe ń sọ tiẹ̀, ara dẹ̀ ń fúyẹ́. Bí oníkálukú ṣe ń sọ déédéé nǹkan tó wà lọ́kàn wọn, ẹ rí i pé ọkàn wọn kúrò, ara oníkálukú dẹ̀ ń fúyẹ́. Àti pé nǹkan tá a bá dìjọ wò, ìta máa ń sọ fún yín lórí ètò ní pé gígùn òun ló máa ń gún.
Hello, Alhaji Quadri Hamzat. Ẹ kú iṣẹ́ sà. Ọlọ́run á ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Iléeṣẹ́ yín á máa gbòòrò sí i. Ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń ṣe program lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ní ṣíṣe o. Ohun tí mo fẹ́ sọ kì í ṣe ohun tó pọ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ ikú Mohbad? Ó jẹ́ ohun tó lágbára. Ó lágbára gan-an ni. Àdìtú dẹ̀ ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà bákan náà? Kò sóhun téèyàn lè ṣe. Ṣé ẹ rí gbogbo ariwo tá à ń pa yìí? Torí mo ti rò ó. Ọmọ ti kú ń sìn láti bí odindi oṣù 3, láti October bí September ẹ̀mí lọmọ ti kú September.
September 12 ni wọ́n pè é.
December la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Àti mò ń tó pa ọmọ yẹn. Àwọn ọlọ́pàá yẹn fi ẹ̀tẹ́ lẹ̀, wọ́n ń pa làpálàpá. Mi ò tí ì gbọ́ rí.
Lamẹ́ríkà
Àní kẹ́ ẹ má pè wá, kẹ́nikẹ́ni má pè wá. Abala people's opinion, voice note nìkan la máa ń play. Ṣẹ́gbọ́, ẹ má pè wá.
Amẹ́ríkà ń bí ta wà yìí, téèyàn bá kú, particular ó kú sínú ilé yẹn, wọ́n máa seal ilé yẹn pa ni. Ó dọjọ́ tí investigation yẹn tó bá tán bá ṣe tán, táṣìírí tó tú kan tó lè rí pé bẹ́ẹ̀ pé wọ́n ṣí láì kan parí case yẹn, wọ́n à ní ṣí ilé yẹn tán bá sì ń ṣe investigation yẹn lórí àwọn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́pàá Nàìjíríà, ó ní di pé kéèyàn máa wò, kéèyàn máa wò. Nàìjíríà ni mo ti rí, Nàìjíríà mo ti rí pé suspect, èèyàn tó yẹ kán mú, wọ́n máa máa wò ó ràn. Èèyàn tí ò ṣẹ̀ náà máa máa gbá ní orí, síwájú, sẹ́gbẹ̀ẹ́, sọ́tún, náà máa máa tì mọ́lé. Amẹ́ríkà ń bì báyìí, tọ́lọ́pàá gan ò bá ìrí pé suspect ni ẹ̀wọ̀n ní fìyà jẹ ẹ́, ọlọ́pàá sì mú ẹ gan, ó sì máa máa ṣe sà fún ẹni sà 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 sà. Ọmọ kú sínú ilé, gbogbo àwọn tó wà nínú ilé pẹ̀lú ọmọ ẹ, gbogbo wọn wà ń ta o, gbogbo wọn wà ń ta. Wùmí wà ń ta, Dàrósà wà ń ta, even àbúrò Mohbad wà ń ta. Gbogbo ẹ ó jẹ́ ohun tó jẹ́ pé ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwa ènìyàn. I'm not happy. Tí n bá ní mo wà happy, kò sọ́jọ́ tí n bá ro bọ̀bọ̀ ẹ, á mọ̀ pé Mohbad ti kú, ó ti kú tiẹ̀, kò sóhun tá a lè ṣe. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìdájọ́ Nàìjíríà, ẹ má jẹ́ atara wa. Mi ò believe pé ìdájọ́ kan lè jáde níbì kan bí nǹkan ṣe ń lọ Nàìjíríà. Ìdájọ́ kan mi rò pé ó lè jáde níbi tọ́rọ̀ dé yìí lórí ọ̀rọ̀ Mohbad. Torí kí ni àwọn ọlọ́pàá tó bá fẹ́ jẹ́ kí ìdájọ́ jáde Nàìjíríà? Mo ti gbọ́ pé kọ́lọ́pàá sọ pé èèyàn tó wà nídìí case ike ó lọ fún nǹkan, ó lọ fún báwo ni mo ṣe máa sọ yìí, ó lọ fún course àbó lọ fún nǹkan kankan. Mi ò gbọ́ rí. Nàìjíríà mo ti gbọ́, Nàìjíríà mo ti rí pé kọ́lọ́pàá múyàn, ìwọ tó jàre, ẹni tó jẹ̀bi tó bá ti rí owó, ẹni tó jẹ̀bi ó ti di ẹni ìgbàgbé nìyẹn. Nàìjíríà ni mo ti rí kí citizen máa jẹyà. Ìlú òyìnbó táwa yìí, àmọ́ lówó yàtọ̀, àmọ́ yàtọ̀, gbogbo wa equal ni. Sọ̀rọ̀ ó jẹ́ ohun tó jẹ́ pé ó bà àyàn lọ́kàn jẹ́, ó bà àyàn lọ́kàn jẹ́ gan-an ni. Then lórí ọ̀rọ̀ bàbá Mohbad, bàbá Mohbad ó ti tutù jù. Even ọ̀rọ̀ case yẹn, ọ̀rọ̀ Mohbad yẹn, mi ò gbé sórí ẹ̀mí mọ́. Bàbá Mohbad ti tutù jù. Ó ní nǹkan ṣẹ́ẹ̀rí, ẹjẹ́ ń sọ nǹkan kankan fún yín. Wọ́n máa ń pa òwe, wọ́n ní ohun tó bá máa jẹ ẹ̀jẹ̀, tó bá máa jẹ ẹ̀jẹ̀, bí èèyàn kan da epo pupa lẹ̀, kò gbọ́ dìgbà tó bá jẹ ẹ̀jẹ̀. Bàbá Mohbad ti tutù jù. Ìtutù tó tutù ní pé kì í ṣe pé kó gbẹ̀bọ̀n kó máa pààyàn, kì í ṣe pé kó má dá kó máa pààyàn. Oní Christian ni ẹ́, oní Christian, òun wọṣọ funfun, oní pásítọ̀ ni ẹ́.
Ìṣẹ́jú 5 yìí ti pé. Mo sọ fún yín pé n tó dáa jù tẹ́ bá fẹ́ record, òun ni kẹ́ ẹ má jẹ́ kó tó 5 minutes. Ìyẹn ló tiẹ̀ dáa jù. Ṣẹ́rẹ́ bá ti sọ̀rọ̀ ju ìṣẹ́jú 5 lọ, a ní play ẹ̀ tán. Ibi tó bá ti pé láti máa dá dúró. Meanwhile, ó dẹ̀ wá lè jẹ́ pé àwọn ọ̀rọ̀ gidi míì wà tẹ̀sán síwájú, ṣùgbọ́n aláti tẹ̀lé òfin tó wà lórí ètò. Ẹ jẹ́ kí a tún gba ọwọ́ ìsàlẹ̀ ká tó wo nǹkan tó wà lápá bíbá yìí náà torí àsìkò.
Ẹ olóòtú, ó dà pé network mi mọ tó ṣe network ọ̀dọ̀ mi lálẹ́ yìí tí ó fi ń cut.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ gẹ́gẹ́ bí mo ti pè àti South Africa, mo ti sọ mo fẹ́ kẹ́ play voice note yìí lórí people's opinion. Gẹ́gẹ́ bí mo ṣe ti pè yín tí mo ṣàlàyé fún yín pé ògódé ẹ̀mí pin kò ní jẹ́ pé ẹnikẹ́ni wà àti gbogbo àwọn olólùfẹ́ Queen Radio àti gbogbo wa lápapọ̀, gbogbo àwọn tá à ń fẹ́ justice for Mohbad, ògódé ẹ̀mí pin kò ní jẹ́ pin wa.
Àmín. Àmín.
Gẹ́gẹ́ bí èrò bẹ́ẹ̀ mi ṣe ojú tèmi fi wo ọ̀rọ̀ yìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, tàbá jọ̀bẹ nù, kò sí ohun tó fẹ́ ṣe, ó sì ti gé, ó ti gé wọ́n ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa sọ pé 50-50, tó bá jẹ́ pé lóòótọ́ ohun tọ́ba yìí lè ṣe, gẹ́gẹ́ bá àwọn yẹn ti ń sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ọba sì láṣẹ. Ṣé wọn pé náà a fẹ́ ṣe DNA, wọ́n ń gbé wa ní condition wípé abọ́lọ̀ sí lọ́nà mẹ́ta ni, abọ́lọ̀ sí lọ́nà méjì ni, abọ́lọ̀ lọ sí ní US ni. Ọba nísìn, Ọlọ́run fẹ́ lu ọba yẹn, tí ọba bá lè jáde pé à bọ́rọ̀ ti rí ọ̀yá Wùmí àti bàbá Mohbad, kí Wùmí mú bóyá Wùmí àtìyẹ bàbá Mohbad àti bóyá àtẹnìkan, ó yá, wọ́n lọ sí DNA. Ó wà very simple nísìnyí. That is first, first, first. Gbogbo ohun tá à ń sọ, acquisition tá à ń pariwo, tá à ń yípo lójú kan, ìyẹn kọ́ sí sort out ní àárín yẹn. Kí ọba sọ pé yá gbọ́mọ wá, kó bá rán pa kó sọ spokesman ọba kó yá, kó máa gbé àwọn ọmọ, kó máa bọ̀ wá sáàfin. Wọn ò bíire kó má lè yọjú sáàfin yẹn. Ó yá, ẹ wá lọ sí DNA. DNA, wọn á ṣe DNA yẹn. Ọba láṣẹ láti ṣe kinní yẹn. Ṣé ń gbọ́ mi sà? That is èmi.
À ń gbọ́ yín dáadáa dáadáa.
Èkejì ni pé mo fẹ́ rọ ká fi àkókò yìí pé ká fi ké sí ọba Síkírù Adétọ̀nà. Ṣé wọn pé nígbà tí ààrẹ wa jẹ nígbà ọdún léyà, the first visit tọkọ ṣe, Àwùjalẹ̀ ló lọ láti lọ kí fọ́dún. Ká lo àkókò yìí káwùjalẹ̀ kó bá wa bá president sọ̀rọ̀, kí president wa kó bá san governor Lagos State sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Mr. Oríyọmí ti ń sọ wípé EndSARS lélẹ́yìí o, EndSARS lélẹ́yìí o. Àti rí ẹrí ẹwù, ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ṣe fún ìyá Prime Boy, ká tún wo ohun tí wọ́n tún fẹ́ ṣe fún bàbá Mohbad náà tí wọ́n ń sáré rẹ̀. Kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ ní on the 13? Ọlọ́run nìkan ni kí rere ṣẹlẹ̀ ni o. Kí wọ́n tètè bá a ké sí gómìnà Lagos State. Ó ní kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yìí wà lọ́wọ́ ẹ̀, kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yìí ó wà ní ọwọ́ ẹ̀ láti pé kí ọ̀rọ̀ yìí kó lójútùú. Ààrẹ wa, kí ọba Síkírù Adétọ̀nà kó jọ̀ọ́, ká bẹ̀ kó bá wa bá president wa sọ̀rọ̀, láti bá gómìnà Lagos State sọ̀rọ̀, láti pé kí ọ̀rọ̀ yìí kó tètè lójútùú. Kò yẹ ká tún fẹlẹ́ wọ ọdún 2024, 2024, ká tún fẹlẹ́ wọ̀, kò yẹ ká fi wọ̀. Kó jọ kí wọ́n bá wa bá wọn sọ̀rọ̀, kí wọ́n ṣe àti wọ́n tètè gbé ìgbésẹ̀ níwọ̀n ọ̀bọ ọjọ́ tó kù àti wákàtí tó kù ní 2023 yìí, kọ́rọ̀ yìí kó níyànjú. Ohun tó lè ṣeé ṣe ni, because gbogbo advanced country, gbogbo nǹkan tá à ń fa yóò kò tó ohun tí wọ́n ń fa. Within 3 days wọ́n ti fa ọ̀rọ̀ ìtọ́jú pé a ti mọ ibi tọ́rọ̀ lọ, a ti wà lẹ́nu ẹ̀. Oṣù kẹta ti parí báyìí, oṣù kẹta ti parí báyìí lẹ́nu ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ẹ jọ̀ọ́ bá mi pílẹ̀ ọ̀rọ̀ yìí jáde kó kan kó wọ́n bá kẹ́ bá a pé Síkírù ọba Adétọ̀nà Àwùjalẹ̀ Ìjẹ̀bú, kó bá wa bá ààrẹ wa sọ̀rọ̀, káàrẹ wa kó bá gómìnà sọ̀rọ̀, kó pàṣẹ fún láti ṣe kínní. Àṣẹ ni ó máa ṣe é ṣe fún wa. Kí ọ ẹ sì tún má gbàgbé kí ọba kó bá náà ránṣẹ́ pé ìdílé Wùmí àti ìdílé bàbá Mohbad, ó yẹ ẹ máa bọ̀ wá sàfin, ó yẹ jẹ́ ká lọ sí DNA. Ìyẹn lọba náà lè fi ọba lè ṣe DNA yẹn tó jẹ́ pé àárín yẹn ìyẹn á ti kúrò ńbẹ̀, káwá wò pé ikú wo ló pa Mohbad báyìí láti wọn máa wá kiri àní DNA mọ́. Tí DNA tí yẹn bá ti kúrò pé bàbá Mohbad yẹn ó máa gbé lọ sí Amẹ́ríkà ni, ó máa ṣe gbá, ìyẹn ò sí mọ́.
Ok, ẹ ṣé gan ni, ambassador láti South Africa. 5 minutes yìí ti pé tó. Ẹ̀yin yẹn, mo rò pé bó ṣe ń lọ ẹ̀ ń tẹ̀lé. Ẹ jẹ́ ká tún tara ṣàṣà ká ṣe ní ṣókí, ká tún wo ilé tó wà ní apá bí.
Olóòtú, ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run bá wa yanjú ẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀ àsùn, kò sẹ́ni tó ń sùn, kò sẹ́ni tó ń wò ó. Precious ló kọ mi, láti ìlú Onitsha ni mo ti ń pè. Láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀tá mi ò ní sinmi. Léè tí mo tún rí lẹ́nu ṣe ni mo wá kú mo bí egbére kiri títì. Àwọn ọmọ mi, wọ́n ti sọ́ dìjà mọ́ mi lọ́wọ́, wọ́n ti da gbogbo ẹ̀rù mọ́ mi lọ́wọ́, ṣùgbọ́n mi ò lè mi ì sùn lóru tí mo fi ń wo YouTube.
Kọ́lọ̀ ń ṣàánú mi káwọ́ ibi tá a bá gbogbo ẹ̀ dé sómi tó wá dé tó wá pé tèmi ni o. Ṣé ọmọ yìí jẹ́ ọmọ Mohbad o? Kò jẹ́ ọmọ Mohbad. Ẹ jẹ́ ká fi ti ọmọ Mohbad, ká tẹ̀ wá mọ̀ kan, ká mọ kú tó pa ọmọ yìí. Bàbá mi, ká mọ kú tó pa ọmọ yìí, òun la fẹ́ mọ̀, torí bó jẹ́ ọmọ ẹ̀ báyìí bí òjò ọmọ ó ṣáà ti kú. Òun ní Wùmí mọ́ tó máa gbọ́mọ fúngbà tó bá yá. Àdílé tó dẹ̀ sọ pé Mohbad ti wí, ó ti wí gbogbo property fún ọmọ òun, irọ́ ló fi yẹn pa. Tó bá tẹ̀ wájú ọmọ ẹ̀ lóòótọ́, ọmọ yìí ò lè lajú sílẹ̀ kó wá wí gbogbo nǹkan tó ní fọ́mọ yẹn, tó dẹ̀ ní tó lòdì sílẹ̀, tó lábúrò. Táwọn bá jọ́ ṣìkà, gbogbo àwọn àgbáyé tó gbọ́ wọn náà ṣìkà. Ẹ jẹ́ ká fi bàbá Mohbad àti ìyá Mohbad lẹ̀. Mohbad ti di ọmọ gbogbo ayé o. Gbogbo ọmọ abia, ọmọ ayé àtọmọ ọmọ ọ̀run ló bí Mohbad. Ọlọ́run máa fún wa o. Àdúrà tí mò ń gbà lójoojúmọ́ ni mo ní pé wọ́n lọ́run, mò ń sọ fún ọmọ Mohbad, gbogbo ibi tẹ́mi ẹ̀ bá wà, lọ fojú ọ̀rọ̀ yìí hàn, lọ fojú ọ̀rọ̀ hàn, káṣírí àwọn tó pa èkó tó kéèyàn tẹ̀lé nísinmi. Tó bá tiẹ̀ pé mistake náà fi pa, kẹ́ni yẹn sọ pé òun ló ń pa, gbogbo àgbáyé náà tó máa dáríjì pé ká tiẹ̀ wá mọ nǹkan tó pọ̀ ọmọ yìí. Gbogbo yìí ti ó ju nǹkan tó yẹ kó wọlé lọ, ògo ọmọ tó rì mọ́lẹ̀ yìí.
Ẹ ṣeun.
Pẹ̀tọ́ lọ́ọ́ máa fún gbogbo wa rí àdẹ̀ ní fi kú ọmọ gbà lórúkọ Jésù. Ẹ ṣé bàbá mi, ẹ kú ètò, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun. Ẹni pé àwọn voice note tí ó wà pa gan kò gùn púpọ̀ jù, ní ṣókí náà fi ṣe ọbẹ̀ oge yẹn. Ẹ̀já tó wo ilé tó wà mí.
Asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Haji Quadri Hamzat àti Canada ni mo ti ń bá yín sọ̀rọ̀. Mo jẹ́ ẹni tó máa ń tẹ̀lé ètò yín. Ní ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run ọba kò dẹ̀lẹ̀ fún ọmọ yẹn. Nǹkan tẹ́mi rí sọ sí ni wípé justice for Mohbad, ẹ má jẹ́ ká kúrò lórí ẹ̀. Àfẹmọ́kú tó pa òun ti kú, ó ṣe dàbí ètùtù fún gbogbo ọ̀dọ́ tó kù àti gbogbo ẹni tọ́lọ́run fẹ́ fàdédé táwọn kan fẹ́ ṣẹ́ lórí. Tí justice bá wà fún Mohbad, irú bẹ́ẹ̀ ò ní lè ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ iwájú. Ìní nìyẹn. Èkejì, láti má jẹ́ kí a fi gold sí ẹlẹ́dẹ̀ lọ́rùn, ká dẹ̀ tún lè ṣe àfọ̀mọ́ Liam àti Wùnmí gan fúnra rẹ̀. Tí Wùnmí bá ṣe DNA ọmọ ẹ̀, tí ò bá ti bá ti Mohbad mu, ẹnìkan ò bá já sí, ẹnìkan ò bá já sí, òun ló mọ ibi tó tún yà sí, á gbọ́mọ fún wọn. Kò sí lọ́pọ̀ dandan ká máa sọ pé Elégùṣì náà wá ṣe DNA, ó kù sáàrin wọn tí wá ní pé ká ṣe àfọ̀mọ́ Liam sí Mohbad, ká má bàa fi gold sẹlẹ́dẹ̀ lọ́rùn. Ojú òní tì wá o, àní gbọ́mọ gbìn o, ọjọ́ tiwa náà àdálẹ́ o. Ẹ ṣé, ẹ kúṣẹ́, ẹ bá wa kí àwọn ìbejì yín o.
Ẹ ṣe máa yá wa. Ẹni ó bá ń gbọ́, ẹ bá mi kí àwọn ìbejì yín, wọn yóò rò pé olúwa ẹ ti bíbejì. Ah. Ẹ jẹ́ ká tún ṣe báyìí, káwé ilé tó wà lọ́wọ́ sálẹ̀ bí.
Hello olóòtú, ẹ kálẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́, àkú Sunday ni ojú òkùnkùn ní tiwa.
Voice yìí kan lò ó lò But a máa manage.
Ọlọ́run máa fún yín ṣe o. Ṣẹ́rí ẹ nípa ọ̀rọ̀ Mohbad yìí náà ni pẹ̀lú ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì. Ẹ mọ̀, mo sọ ọkọ fún yín, mo ní ọba Ẹlẹ́gùṣì yẹn, ṣe lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀, because ẹ̀yin náà jẹ́ ká fojú ṣúnùkùn ká fi wo ọ̀rọ̀ yìí. Èèyàn sọ wípé wọ́n kọ́kọ́ fi ẹ̀sùn kàn án lákọ̀ọ́kọ́ pé òun ni Sam Larry ń ṣiṣẹ́ fún. Immediately ó kọ lẹ́tà, ó dìbọn kàrà pé òun ò mọ̀ ń pa ẹ̀, òun ò mẹ́ni tí òun ò mẹ́ni tó ń pè Sam Larry, òun ò mọ̀ gbà, òun ò máa wo, òun ò mọ̀ Mohbad àbẹ́ẹ̀kọ́. Now, nígbà tí ẹlẹ́ẹ̀kejì tó wá ṣẹlẹ̀, kí ló yẹ kó ṣe? Ṣèbó yẹ kó kọ̀wé síta, bó yẹ kó sọ̀rọ̀, bóyá sọ̀rọ̀ láwọn kọ kò sọ̀rọ̀, ó wá fi kóòtù halẹ̀ máwọn èèyàn. Ó ti yín. Èmi sọ fún yín pé ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo sọ fún yín pé ó mọ nǹkan tó ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀dá sọ pé Lagos State government, governor wa, ẹ get, ẹ mọ̀ òun tiẹ̀ báyìí pa fún yín, àṣẹ tó bá pa fún ni, òun ò lè dáṣẹ pa lọ́wọ́ ara ẹ̀. Àṣẹ tó bá pa fún, nǹkan tó bá sọ pé kó ṣe ló ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí Elégùṣì tá à ń sọ̀rọ̀ yìí tó bá pè lọ́la pé ó yá, nǹkan báyìí mo fẹ́ kó ṣe, wàláì ẹ máa rí pé nǹkan yẹn ló máa ṣe. Bẹ́ẹ̀ ni tóun gangan fúnra rẹ̀ bá dá ní nǹkan kan lọ́kàn láti sọ pé òun fẹ́ ṣe, tẹ́ni tá à ń sọ yìí bá pè pé kò gbọdọ̀ ṣe kinní yẹn, wàláì Sanwó-Olú máa yọwọ́, kò ní ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó máa yọwọ́, kò ní ṣe. So ṣẹ́rí ìjọba, àwọn ìjọba tá a ní ṣe ti eyín orí àwa mẹ̀kúnnù náà ti ní agbára. Wọn ò ní agbára lórí ara wọn, lórí àwọn olówó yẹn. Orí àwa mẹ̀kúnnù náà ti ní agbára. So because wọ́n mọ̀ pé mẹ̀kúnnù ò lówó lọ́wọ́, so àwọn ẹni yìí lówó lọ́wọ́, àwọn ni wọ́n lè ṣe é. So that is why tó jẹ́ pé àwọn náà máa ń control wọn. Nǹkan tó bá ní kàn ṣe ni wọ́n máa ṣe, nǹkan tó bá ní kàn máa ṣe, wọn ò ní ever ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So jẹ́rí ọ̀rọ̀ yìí, ó ti open, ó ti clear, ó ti open, ó ti clear. Ẹ̀kọ́ ti fi ojú mímu, ó ti fi hàn. So ibi tí kò Mohbad ti wá, everybody ló ti mọ̀ bẹ́ẹ̀. So but nǹkan tá a kàn expect ni pé kàn ṣe kí ni, kàn bá wa ṣèwádìí yẹn, ká rí i kedere pé yes, ibi táwa èèyàn rò kàn lọ o, ibẹ̀ gangan gangan ló ti wá. Nǹkan tá à ń expect yẹn, kò sẹ́ni tí ó mọ̀ pé kò Mohbad, pé ibi báyìí, ibi tó ti wá, pé inú ilé tó ń gbé, ibẹ̀ gangan ni ikú ẹ̀ ti wá náà. Kò sẹ́ni tí ó mọ̀ náà, everybody ló mọ̀ because ẹ̀kọ́ ti fojú mọ́ hàn. But nǹkan tá a kàn sọ ni pé kàn try, kàn fẹ́ di ẹni tó ṣiṣẹ́ yẹn, kàn fẹ́ díẹ̀ síta, kàn dẹ̀ ṣe ìdájọ́ tó bá tọ́ àti tó bá yẹ, kàn ṣe fún un ti bẹ́ẹ̀. But tó ti ní ọ̀rọ̀ ọba yẹn ní inú, so wọn ò ní fẹ́ jẹ́ kó ṣe kí ni ká sì rí tú, because kò easy fọba náà láti sọ pé òun fẹ́ jáde síta, ẹ òun fẹ́ sọ pé ẹ ok o, ẹ Wùnmí, ó yá, mo pàṣẹ, ẹ lọ ṣe DNA kìnnìkan kìnnìkan. Òun gan ti mọ ibi tọ́rọ̀ tí wọ́n wá. So ó ti mọ̀ pé àwọn èèyàn máa kẹnu bò òun, wọ́n máa bú òun. Ó ti mọ̀ pé ojú máa ti òun. Òun ní nǹkan tó rọra jókòó sábẹ́lẹ̀ sí ẹ̀yìn ilẹ̀kùn tó ń ṣe. Ó ti mẹ́ kò easy láti jáde.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni, brother mi. Ní tó jẹ́ kókó nú ọ̀rọ̀ gangan, ẹ ti parí ẹ̀, ẹ dẹ̀ ti sọ èrò ọkàn yín tẹ́ fẹ́ sọ. Ẹ jẹ́ ká tó sáré wọlé tó wà níbí wa.
Hello Alhaji, ẹ kálẹ̀ o. A ní ká bá yín dá sí people's opinion ni. Nǹkan tí mo ní, opinion tèmi ní nínú ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni wípé irúgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣó ti yé yín, tí ó jẹ́ pé ó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ọba Elégùṣì tó ṣẹlẹ̀, kò yẹ kó máa fi kú lé Mohbad káàkiri. Tó bá yẹ pé wọ́n jẹ́ ọba gidi, ọba tó dáa ni, ó yẹ kí wọ́n pe ẹ̀kan lọ pe àwọn olórí ọba bí ọba Ọọ̀ni of Ifẹ̀, kó lọ bá kó sọ pé mo ti ṣàṣìṣe o, àṣìṣe mi tí mo ṣe nìyí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo dẹ̀ ní ìdí ọmọdé, mo fẹ́ kẹ́ bá mi pé àwọn family yìí láàfin, kán pè wọ́n, kán fi omi jomi tó ro ọ̀rọ̀. Kó dẹ̀ mú ọmọ ẹ̀ àti Wùnmí kó máa lọ. Now that post tó ń wà yẹn, that post ti wà tarnish because ṣé mo pé social media ó lọ títí láéláé ni. Gbogbo nǹkan tó bá wà lórí social media ó wà record, wọ́n keep record ẹ̀, it's record keeping. Ṣó ti yé yín? So kò sí nǹkan téèyàn ṣe tí ó gbé. Nǹkan tí bàbá Mohbad dẹ̀ ń jà fún ni pé wọ́n fẹ́ kí ọmọ yẹn kán wẹ ọmọ yẹn kó mọ́. Tó bá jẹ́ Mohbad ló ní, kán gbà á. Tí ó bá ń ṣe Mohbad, kó gbé lọ fún ẹni tó ní. Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ṣó tó nǹkan tí wọ́n ń gbẹ̀mí èèyàn lé lórí ni? Kò tó nǹkan tí wọ́n ń gbẹ̀mí èèyàn lé lórí ni. Kò tó nǹkan tó ń gbẹ̀mí èèyàn lé lórí. Àwọn ará Nàìjíríà gan, mo wá mo surprise because there are many people, they are money hypocrites náà wà nínú Nàìjíríà. Mi ò lè jẹ́ kán pa mí, mi ò lè jẹ́ kán wò mí, mi ò lè jẹ́ kán kí títí títí tọmọ yẹn fi kú pẹ̀lú gbogbo ariwo tó ń pa. Wọ́n kàn ń jó ijó ẹ̀ ni. Ṣé eré náà rò pé ó ń ṣe ni? And for Elegushi something, that Elegushi beach, that Elegushi area, people, they are complaining about that place, that tẹ bá lọ síbẹ̀, tí ẹ bá ṣọ́ra, orí yín kọ́ lè máa mú wálé. Then gbogbo wọn yẹn tí ó jẹ́ pé Sam Larry náà ló ń control gbogbo bẹ̀, ló ń control ẹ̀dẹ̀, ó ń gbé return lọ sí Elegushi palace now. So when this thing happen, gbogbo yín ẹ̀ sọ pé k'Elegushi bọ́ síta kó wá debunk ẹ̀. He can't debunk it. Kò easy láti bọ́ síta kó debunk ẹ̀. Ìgbà tí ò tí ì di rẹpẹtẹ báyìí ló yẹ kó bọ́ síta kó sọ wípé èmi ni mo ní ọmọ ṣọ́ máa ń rí bẹ́ẹ̀ kan kú síbẹ̀ ni as sober concern, and you need that charge for that throne. So why ti charge, báwo ni charge yẹn ti, báwo lọmọ yẹn ṣe fẹ́ di orí throne yẹn? Because àwọn kan náà wà tó jẹ́ enemy fún ọba Elégùṣì tí wọ́n fẹ́ kóun náà bẹ́ẹ̀ kí throne yẹn be okay, tí wọ́n tẹ̀ fẹ́ kí throne yẹn da rárá, tẹ́pẹ́ yíkìyíkì náà fi débẹ̀.
So everybody mọ story, and the story tí wọ́n ń sọ yìí, tí gbogbo èèyàn ń gbé kiri yìí, ó wà nínú statement tí àwọn ọmọ yẹn ti kọ from the beginning, from the beginning. So why, that's why people, they are thinking pé kí ló dé tí Wùnmí máa protect tó yẹn? Ṣé ìyá Wùnmí ló lágbára tó yẹn ni tó fi ń protect Wùnmí, tí wọ́n fi mú gbogbo àwọn tó wà ní surrounding náà, tí gbogbo èèyàn fi ń sọ nǹkan oríṣiríṣi? Gbogbo ojú ń wo Nàìjíríà, ojú ó wo Nàìjíríà káàkiri. À ń gbé ní ìlú, à ń gbé ní ìlú tá à ń gbé, gbogbo ìlú tá a bá ń gbé, Nàìjíríà ò ní rí, wọn ò níyì rárá. Tẹ bá lọ ṣe nǹkan bẹ̀ báyìí, ojú tó máa fi wò yìí kì í ṣojú tó dáa. Kódà àwọn ọmọ tá a bí sí ìlú yìí, tẹ bá sọ fún yín pé ẹ fẹ́ mú wọn lọ Nàìjíríà, wọ́n á sọ fún yín pé láyé. Mo ti rí ọ̀rẹ́ mi kan tó lóun fẹ́ mú ọmọ òun lọ sí Nàìjíríà, òun fẹ́ kó lọ kàwé tó ṣe gbogbo ẹ̀. Ìjọ́ kejì náà wá gbé ìyá ẹ̀ nínú ilé. Ìjọ́ kejì náà wá gbé ìyá ẹ̀ nínú ilé wípé àwọn èèyàn wọn kó ọmọ wọn kúrò ní Áfíríkà títorí pé kò sí insurance kankan, kò sí anything. Wọ́n sọ pé wọ́n fẹ́ gbé ọmọ ẹ lọ sí Amẹ́ríkà, wọ́n fẹ́ gbé ọmọ ẹ padà lọ sí Nàìjíríà. Ìyá àwọn social assistant wá probe ìyá ẹ̀ nínú ilé ìpéjọ tó bá ti sọ bẹ́ẹ̀, àwọn máa jù sẹ́wọ̀n ni. Torí pé ọmọ yẹn, ìjọ tó ti gbọ́ pé ìyá ẹ̀ sọ bẹ́ẹ̀, ṣe ló bẹ̀rẹ̀ sí nervous nínú ilé tó ń ṣe oríṣiríṣi. Kí tíṣà tó pè pé kí ló dé, ó ní nǹkan tí màmá òun sọ fún un ni wọ́n pe màmá ẹ̀, wọ́n sọ fún màmá ẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ à sọ̀rọ̀, ẹ jẹ́ à pé wèrè lọ́kọ̀ ìyàwó, jẹ́ ká rọ́nà lọ. Gbogbo wa tí wọ́n wù yẹn ò dáa. Èèyàn òdì tó torí pé olówó ṣe gbogbo ẹ mọ iye ẹ̀mí tí wọ́n ti gbà sí Elégùṣì bíṣì ni, ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù síbẹ̀ ni, ẹ mọ iye ẹni lórí nǹkan tí ò tó nǹkan, lórí pé kán gba nǹkan èèyàn kan pa síbẹ̀. Àwọn èèyàn ń ròyìn ibẹ̀ yẹn kò ṣe bí tó dáa. Ẹ jọ̀ọ́ sà, ah, gbogbo ẹ sùn yàn o. Èmi kàn ní kí n fi opinion mi síbẹ̀ because ọ̀rọ̀ Mohbad yìí kì í ṣe ọmọ mi, kì í ṣe nǹkan kan, ṣùgbọ́n ó ká mi lára, ó ká mi lára, ó wọnú ẹ̀jẹ̀ mi gidi gan, ó ga o.
Ẹ ṣeun. Ẹ rí i pé déédéé bí ó ti wà ní ọkàn tiwọn, òun ni wọ́n ṣe sọ yẹn. Déédéé bí ọ̀rọ̀ yẹn ṣe ń dùn wọ́n tó lọ́kàn, òun ni wọ́n ṣe sọ yẹn. Ẹ jẹ́ ká tún wo eléyìí tó wà níbẹ̀.
Hello, Alhaji Quadri. Ẹ káalẹ́ sà, ṣàlàáfíà lẹ wà. Akúsùnmi ẹni ọ̀dẹ̀ kú iṣẹ́ family nǹkan. Ayé gbẹ̀ngbẹ̀ àti DJ Bob, ṣàlàáfíà làwọn náà wà. Ẹ mo fẹ́ sáré sọ nǹkan kan ní sà. Màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi wò. Ṣẹ́rí ọba Elégùṣì tá à ń pariwo ń pé kó jáde kó wá debunk irọ́ pé òun kọ́ ló bí Liam àbóun ló bí. Èmi rò pé ọba Elégùṣì ò ní jáde o. Ìdí tí mo ṣe rò bẹ́ẹ̀ lélẹ́yìí, a máa wò ó pé tóun bá jáde, tóun bá sọ̀rọ̀ sí i pé lóòótọ́ òun lòun fún Wùmí lóyún, òun lòun bí Liam, àwọn èèyàn máa fojú sí òun lára pé definitely o ò lárẹ̀mọ, gbogbo ọ̀nà ló ti fi wá àrẹ̀mọ, èyí tó tún jàjà bí ó kú, eléyìí wá wáyé ń sìn yìí, ó wá lọ bọ́ sọ́dọ̀ Mohbad, nítorí ẹ̀ lòun ṣe pa Mohbad. Mo fẹ́ kẹ́ wo ọ̀rọ̀ yìí sà. Ọba Elégùṣì máa wò bẹ́ẹ̀ pé tóun bá ní kóun jáde kóun wá debunk ọ̀rọ̀ yẹn pé òun kọ́ lòun fún Wùnmí lóyún, òun ò mọ̀ nípa ẹ̀, àwọn èèyàn máa fojú sí òun lára pé òun lòun pa Mohbad. So mo believe pé nítorí ẹ̀ ló ṣe dákẹ́ tó kàn rẹ̀kẹ̀ sára tí ò sọ̀rọ̀. Ìgbà títí Sam Larry ṣẹlẹ̀, kí ló dé tó sáré jáde tó ní òun ò mọ̀ kankan pa ẹ̀, òun ò mọ̀ ẹ̀ Sam Larry rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Eléyìí sin àti ń fà á sí, ó ti ń lọ sí bóyá bí ọ̀sẹ̀ kan pé ọba Elégùṣì ló lọ́mọ, òun kọ́ ló lọ́mọ, òun ló lọ́mọ, òun kọ́ ló lọ́mọ. So èmi rò ó ń pé ọba Elégùṣì ò ní jáde kó wá debunk ọ̀rọ̀ yẹn, torí ó máa mọ̀ pé kò sí ọṣẹ tóun fẹ́ fi wẹ̀ tóun máa fi mọ̀ pé wọn ò ní di ẹrù ikú Mohbad lé òun lórí. Kò bá ìjọba jù bẹ́ẹ̀ lọ, òun gan fúnra ara ẹ̀ máa ti rò pé tóun bá fi lè jáde sọ̀rọ̀, wọ́n máa wò ó pé òun lòun pa Mohbad ni. So èmi kàn rò lọ́kàn bẹ́ẹ̀ yẹn, mo ṣe ní pé kí n ṣe voice note yìí sí yín sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ̀rí pa àti gbọ́ tolúgbọ́n adẹ̀ tí gbọ́ ti àrẹ̀ṣà, ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n tó dá sí lọ́wọ́ ìsàlẹ̀, tó dẹ̀ jẹ́ pé oníkálukú náà ló ń sọ pé ká sábà wọn play tàwọn náà. A lè play gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n ẹ jẹ́ ká tó gbọ́ eléyìí náà, ká tó gbọ́ eléyìí tó wà níbí báyìí.
Hello, ẹ káàárọ̀ àbí ẹ kúrọ̀lẹ́ sà. Láti Egypt mo ti ń send message sí.
Ẹ jọ sá, tí ẹ bá sílẹ̀ ní play àwọn message mi online, ẹ kàn ń bá mi gbọ́. Mo need the advice ni sir. Àlá Mohbad yìí is becoming too much, is becoming unbearable for me. So oorun tí mo sùn lánàá mọ́jú àárọ̀ yìí náà, same àlá náà ni mo lá, but in a very different way, and that is shocking. Àlá tí mo lá pọ̀ bákan bákan, but kì í ṣe àkànṣe lè tó kan Mohbad ń bẹ̀. Torí pé I'm a nursing mother, so mo ń tọ́mọ lọ́wọ́ mi. Tọ́mọ bá jí, tó bá jẹun, màá fún lóúnjẹ, so màá ti sùn padà. So mo kàn lá láwọn yẹn short short ni. So mo lá láyẹn pé mo wà níbì kan àti kí ló kọ woman yìí ní Kẹpẹlá, yà ní Kẹpẹlá, mo pẹ́ máa mọ̀ wà láwọn Nigeria address. So aṣápọ̀ ń bẹ̀. So mo máa ń sọ fún mi lójú ọ̀la pé ọ̀rọ̀ Mohbad tẹ̀ tí wàá sún mi báyìí, pé every time mo máa ń lá àlá ẹ̀. So àwọn àlá tí mo ti lá, mo tún ń rọ fún woman yẹn lójú àlá bí mo ṣe ń bẹ̀ ẹ́ pé kó padà wá, tó yẹ pé Ọlọ́run nìkan ló lè mú òun padà wá. Sọ fún mi pé mo sọ fún pé mi ti fẹ́ rí lójú àlá mi mọ́, pé mi fẹ́ rí mọ́. So woman sọ pé ṣé mo máa ń bá a sọ̀rọ̀? Mo máa ń bá a sọ̀rọ̀, you understand? So lójú àlá yẹn, woman yẹn ń gbọ́ voice ẹ̀, but kò rí, but èmi ń rí, mo dẹ̀ ń gbọ́ voice ẹ̀, you understand? So mi wá mọ question kan tó wá bè lọ́wọ́ ẹ̀, I can't remember. Àwọn ohun mi kì í rántí, but mi mọ nǹkan kan tó ń bè lọ́wọ́ ni pé kán bè lọ́wọ́ manager òun, do you understand? Woman yẹn gbọ́, but kò rí, èmi rí. Wọ́n á ní àpé nǹkan tẹ̀bẹ̀rẹ̀ sí oníkẹ́bì lọ́wọ́ manager òun, mi ò lè rántí nǹkan yẹn mọ́. So a ṣáà ń béèrè question lọ́wọ́ ẹ̀, ṣáà ń dárúkọ àwọn èèyàn. So wá dé stage kan, mi àwọn dàgbà wà ní ilé wọn, mi ò mọ ibi tó ń gbé o, but lójú ọ̀nà ibẹ̀ dàbí ilé wọn. So àwọn èèyàn lọ ń gbé, so àwọn èèyàn sábà pé mò ń rí, mò ń bá sọ̀rọ̀, ṣé you understand? So àwọn èèyàn lọ gbé wọn tùràrí, wọn ní tùràrí tí wọ́n fi ń lé òkú. So wọ́n ṣáà ń tẹ tùràrí yẹn, mo ṣáà ń farangba kó má dọ́dọ̀ ẹ̀. Ó wá ní pé kí n má worry, pé tùràrí yẹn kò affect òun, kò ṣe anything fún òun. Mo á ṣàtúwà mẹ́ pé kí ló dé gan tí ò fẹ́ fi padà wá, pé a lot of people are crying because of him, a lot of people want him back. Ó wá ní tó bá lè get a heart transplant, sábà mo ṣe máìkì ṣòyìnbó sọ heart transplant, pé tó bá gidi ń pé òun kan lè gbé sínú òun tóun lè fi padà wá, because a lot of things ti kúrò ní ara òun. Wọ́n á ní mi ò mọ̀. So àwọn ọkọ̀ sí aṣáǹdí discuss ni, but àwọn èèyàn wá ń pọ̀ tí wọ́n wà náà wọ́n dùn pé báwo mo ṣe ń rí tí mo ṣe ń bá sọ̀rọ̀, ṣé you understand? So gbà tó wáyá, àwọn èèyàn kan náà tó wá ń gbọ́ voice ẹ̀, gbọ́ voice ẹ̀, but àwọn aráalé wọn tí wọ́n ń tẹ tùràrí yẹn, wọ́n pọ̀, àtọkùnrin àtobìnrin, wọ́n pọ̀ ńbẹ̀ tó ń ṣà ń tẹ tùràrí yẹn. So wọ́n fẹ́ kó wá, wọ́n dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀. Tó wà fún mi pé kí n má worry ni, pé òun padà ń bọ̀, pé kí n jẹ́ kó òun lọ. So àwọn àlá tí mo wá sọ fún lady yẹn lójú àlá, pé ibi tó sọ fún mi pé first àlá tí mo kọ́kọ́ lá àbí wà pé òun máa re-appeal. Mo máa fún mi pé ṣé wọ́n ti kọ́kọ́ rí ọ̀rọ̀ kóòtù yẹn, pé ìgbà tí wọ́n ti jí àbí tí wọ́n bí wọ́n ti wó òkú àti wọ́n ti wó òkú ẹ̀kọ́ sí mi lè rántí àlá yẹn. That's the first àlá tí mo lápá ẹ̀, pé wọ́n máa re-appeal. Mo ní this what is going on, pé kí wọ́n máa ṣàfọkànbalẹ̀ pé wọ́n máa padà wá. So bẹ́ẹ̀ ṣàṣe kúrò ní ibẹ̀ yẹn ni. So mo ṣáà gba bèmí lọ, bí tí mo wá gbà lọ. So àwọn tí wàá mọ̀ pé à mo bá sọ̀rọ̀, wọ́n á ṣáà ń try àti lépa ọ̀tá mi, this and that, yẹn ò kan ọ̀rọ̀ Mohbad mo ṣá. So sir, mo need àmọ̀ràn. Even though you don't post it, I don't mind, but I just need help because the Mohbad case is becoming too much, as in to me. Ìgbà tó yàgò mi fẹ́ máa gbọ́ àwọn program mi mọ́ tó ń ṣe.
Anyway, kò sí àmọ̀ràn kankan, kò sí àmọ̀ràn tá a fẹ́ fún yín because ẹnikẹ́ni ò lágbára lójú lórí àlá tẹ́yìn bá là. Ṣé ẹ mọ̀ tó bá pa àwọn èèyàn kan lẹ pàdé nílé ayé tí wọ́n fẹ́ attack yín sí, àmà lè máa advice tá a máa fún yín, but ojú àlá lẹ ti rí, ojú àlá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lágbára láti mú ojú yín sílẹ̀ pé bóyá kẹ́ ẹ má lálàá bí láti gbá àlá dànù. Bóyá ẹ máa limit àti máa gbọ́ àwọn program Mohbad Mohbad ṣá, but Ọlọ́run á kó ayọ̀ ṣá. Ẹ jẹ́ kí n fi eléyìí, kí n fi káàdì rẹ̀ ńlẹ̀, kí n fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ pátápátá.
Hello Alhaji, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o, a kú sí mi ní o. Mo tún ní kí n dá sí ọ̀rọ̀ ètò díẹ̀ ní o lórí ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì tó.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló tẹ̀ jẹ́ pé òun ló ní ọmọ ọwọ́ Wùmí, ṣèbí ọba ba lórí ohun gbogbo ni, ṣèbí àṣẹ lọ́ba ń pa. Akàntẹ̀ ní kí Wùmí kó bá gbé ọmọ ọwọ́ òun ni, kò nídìí pé wọ́n wè sí Mohbad dànù. Akàntẹ̀ pé Wùmí pé kí Wùmí kó bá gbọ́mọ̀ òun. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ gba Wùmí gan àti ọmọ, ó lè gbá eléyìí tán fi wéètì ọmọ ọlọ́mọ dànù, kò nídìí. Nítọ̀rọ̀ àwọn tó dẹ̀ pa Mohbad náà, tán bá mọ̀ pé bí eléyìí lọ̀rọ̀ ṣe máa dágbé wọn lọ́wọ́ ni, ọ̀bá máa ti pa wọn. Mọ̀ pọ̀ ọ̀rọ̀ eléyìí rí bí eléyìí, wọ́n kàn ṣe bí bóyá nǹkan tá a pa tá a dẹ̀ bò mọ́lẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n á kájú tí gbogbo èèyàn á kájú kúrò ńbẹ̀ ni. Wọn mọ̀ pé ó lè rí bí eléyìí. Àwọn gan báyìí, wọ́n á ti máa kìkà àbámọ̀ bọ́run pé kí náà ṣe eléyìí sí. Nípa ti bàbá Fálànà yẹn, tó bá wu bàbá Fálànà kó kúrò lẹ́yìn irọ́, kó kúrò lẹ́yìn òkùnkùn. A mọ̀ pé gbogbo wọn o káńkọ̀sì kan ni, ọwọ́ ti kan wọ́, ọwọ́ àwọn alágbára ó wà lọ́rọ̀ yìí. Bàbá Fálànà kan dẹ̀rẹ́ inú ẹgbẹ́ kan, inú ẹgbẹ́ ìmùlẹ̀ kan ní gbogbo wọn wà. Wọn ò lè sọ pé wọn jọ sí nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kan, káńkọ̀sì kan ní gbogbo wọn. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ẹgbẹ́ bá wa bẹ bàbá Mohbad kó kàn tẹ̀ sí farasin kóná, kó sì kúrò lẹ́kọ̀ọ́, bó ṣe ọ̀dọ̀ Oríyọmí Hamzat nìbàdàn lá lọ dúró sí, kó lọ dúró síbẹ̀. Tó bá mọ̀ pé òun ò lè lọ dúró sí Ìkẹrẹ́, kó lọ kó ṣàwádìí kan kó farapamọ́ sí. Kò yẹ ká tún máa pariwo justice for Mohbad báyìí, ká tún máa pariwo justice for baba Mohbad. Prime boy náà, Ọlọ́run náà á gbà wọn, á kó wọn yọ. Apá ìyá ẹ̀tọ́ ṣe léṣe, Ọlọ́run á bá wa mímí ìyè sí, á rí ìwòsàn. Gbogbo wọn lójúmọ́ tì tí ó lè fà ìṣe alágbára kan ló wà nídìí ọ̀rọ̀ yìí. Kí ló dẹ̀ wá lè tó gbogbo ilé iná tó ẹ̀ wá fi kún wá gbogbo èèyàn káàkiri ilé ẹ? Kí náà wá fẹ́ gbà gan nídìí ọ̀rọ̀ wọ̀nyí gan? Kí náà fẹ́ gbà? Kí náà fẹ́ gbà? Ókè, ọba Ẹlẹ́gùṣì, tọ́ọ̀gì gan náà lòun fúnra ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fi jọba. Tọ́ọ̀gì náà pé ó tún mú Sam Larry tọ́ọ̀gì, ó tún mú mọ́ra. Ṣùgbọ́n nǹkan tó ṣòkùnkùn níwájú àwa ọmọ Ádámọ̀, gbangba kedere ni níwájú Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ nìsín kò yé àwa èèyàn bẹ̀ tó yé Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa bá wa tan ìmọ́lẹ̀, ó máa bá wa tàn sí nígbà tó bá da ọjọ́ kóòtù lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ṣòkùnkùn, gbogbo nǹkan tó pamọ́, Ọlọ́run tí ní jẹ́ kó fohùn bí àwọn prime boy lẹ́nu, wọ́n á lè sọ òótọ́ ọ̀rọ̀, òkodoro ọ̀rọ̀. Ọlọ́run á túbọ̀ máa kẹ́ ní o. Aláàjì, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ bá mi kí àyè bọ̀bọ̀ o àti ìkejì ẹ o. Ẹ bá mi kí wọn dáadáa o, pé wọ́n kú iṣẹ́ o. À ń gbádùn wọn o, à ń gbádùn ẹ̀yin náà o. Ẹ ṣé gan-an ni, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ tún bá wa gbé sáfẹ́fẹ́ o. Ẹ ṣé gan-an, mo dúpẹ́. Ó dà.
Ẹ jẹ́ ká máa lọ sílé. Ṣe rí eléyìí tó bá ṣẹ́kù, a máa máa play tó bá di lọ́la. Ǹjẹ́ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fi ìfẹ́ jẹ́ akínpẹ̀ ṣẹ́gun ẹ̀kọ́ àìbínú. Ẹ ṣe nítorí pé ẹ dúró láti ìbẹ̀rẹ̀ ètò dé títí títí débi tí ó parí sí. Á pàdé lọ́la lágbára Ọlọ́run ní abala àkọ́tún àwọn ètò wa fún ti ọjọ́ ọ̀la yẹn. Ṣùgbọ́n bí a bá ti ń kúrò lórí ètò ń sìn, ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan lọ ní ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana. Quadri Hamzat olóko mi. Ẹ ṣeun, ó dàbọ̀.